Tuntun tí rèé o. Dókítà tí wọ́n jí gbé láìpẹ́ yìí pẹ̀lú àbúrò rẹ̀ tí wọ́n fi pa àbúrò rẹ̀, ṣe é rántí? Dókítà ti rí àwọn ajínigbé ní Auchi Hospital. Ẹ tún gbé àga kí ẹ wá gbọ́. Ní àná tí ń ṣe ọjọ́ 8 oṣù kejì ọdún 2026 ní arákùnrin tí ń ṣe dókítà tí wọ́n jí òun àti àbúrò rẹ̀ gbé láìpẹ́ yìí, tí wọ́n fi pa àbúrò rẹ̀, tí wọ́n sì gba ₦50 million lọ́wọ́ àwọn ẹbí rẹ̀ kí wọ́n tó yọ̀ǹda dókítà náà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ yìí pé láti ìgbà tí wọ́n ti yọ̀ǹda dókítà yìí, tí ń ṣe oṣù kejìlá ọdún 2025, dókítà yìí sì wà ní Auchi Hospital? Ibẹ̀ náà ló ti ń ṣiṣẹ́, ibẹ̀ náà ni wọ́n ti ń tọ́jú rẹ̀ torí ara rẹ̀ ò tí ì le. Gbogbo wàhálà ìdààmú tí ojú rẹ̀ rí nínú igbó nígbà tí wọ́n jí i gbé, tó lò odindi oṣù tó ó kọjá oṣù 2 pàápàá tó lò ní ọ̀dọ̀ àwọn ajínigbé nígbà náà. Dókítà yìí wà nínú wọ́ọ̀dù tí wọ́n fi sí o, ló ṣàdédé rí àwọn ọkùnrin méjì kan tí wọ́n ń kọjá. Ojú wọn rèé. Èmi ò ní bójú àwọn eléyìí. Ẹ o, àwọn eléyìí ò ní bójú wọn. Máa rí pé mo máa ń sábà bójú àwọn tí mo gbé wá, ṣùgbọ́n àwọn eléyìí ò ní bójú wọn. Àwọn eléyìí, ìka tí àwọn eléyìí ti já scale. Bẹ́ẹ̀ bá gbé sórí scale, scale mọ́ já ni. Lọ́rọ̀ kan ṣá, bí dókítà ṣe rí wọn báyìí ló rọra bọ́ sí ẹ̀gbẹ́ kan. Ó tún tún wọn wò pé àwọn ni eléyìí tí ń jẹ́ dóńgó leléyìí tí máa ń fún mi ní gàrí mu. Bó ṣe bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan nù ló bá lọ pa àwọn ọlọ́pàá. Ṣùgbọ́n ń tèmi o, ó jọ pé àṣìṣe làwọn ọlọ́pàá tó ń pè ń àbí kí lè rí sí i. Lọ́rọ̀ kan ṣá, làwọn ọlọ́pàá bá dé. Wọ́n ní bí àwọn ọlọ́pàá ṣe dé, tí àwọn méjèèjì yìí rí àwọn ọlọ́pàá, kí ló tiẹ̀ kọ́kọ́ gbé wọn dé Auchi Hospital? Ó dàbá àwọn náà nǹkan kan ti ṣẹlẹ̀ sí wọn, bóyá nǹkan kan ti gé wọn jẹ àbí ẹ̀fọn ti jẹ wọ́n. Wọ́n ti lo oògùn lòògùn níbẹ̀, wọ́n rí pé oògùn ò ṣiṣẹ́. Àwọn náà ò fẹ́ kú, wọ́n wá sílé ìwòsàn. Ẹ jẹ́ àtẹ̀síwájú. Ńgbà táwọn méjèèjì rí àwọn ọlọ́pàá ló bá fẹ́ ká ńlẹ̀. Wọ́n ní báwọn ọlọ́pàá ṣe gbá wọn mú rèé, ti gbá wọn mú rèé. Wọ́n ní dókítà wá jáde sí wọn pé, ṣé ẹ rán ẹ mọ ojú yìí? Ṣé ẹ mọ ojú yìí? Lọ́ba ní àwọn mọ̀, wọn ò lè deny mọ́. Ah, wọ́n ní bó ṣe gbé wọn lọ rèé o. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ bá wọ́n ti gbé wọn kúrò ní Auchi o, wọ́n ti gbé wọn lọ sí Benin. Ẹ bá wa pín fọ́nrán yìí. Ìjọba Nàìjíríà, opportunity rèé o. Ẹ bá wa pa wọ́n ní national television. Ẹ dákun, ẹ bá wa kẹ ẹ kẹyìn wọn ságbà báyìí, kẹ ẹ ṣe kàù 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 kàù, kẹ ẹ gbé wọn sí national television kí àwọn tó kù lè fi ṣẹ̀kọ́. Ẹ má bo ọ̀rọ̀ yìí mọ́lẹ̀ o, torí ohun tí wọ́n sọ yìí pé kó má jẹ́ wípé àṣìṣe ni tí dókítà fi pe àwọn ọlọ́pàá ni pé ẹ wo àwọn boys méjèèjì, ṣáwọn lè jọ ẹni tó ń gba 50 million? Ó fi wọ́n wípé àwọn kan wà níbì kan, àwọn alágbára kan. Tí n bá ràn kẹ́ kóòtù mi ràn kẹ́ sọ sí comment section o. Nǹkan tẹ́ bá feel tèmi ni mò ń sọ yìí, nǹkan tí mo lérò ni mò ń sọ. Nǹkan tẹ́yìn náà bá lérò, ẹ̀ sọ, kò mú jà wá. Ó jọ wípé àwọn alágbára kan wà níbì kan tí wọ́n rán àwọn small small boys yìí. Tó bá ti wá gbowó yẹn tán, àwọn ni wọ́n ń gba owó yẹn lọ́wọ́ wọn tó máa fún wọn ní change díẹ̀. Tí ò bá ṣe bẹ́ẹ̀, ẹ ò bá àwọn ọmọ ìṣeré, ẹ ò bí wọ́n ṣe ní rọrùn ṣáwọn lè jẹ́ ẹni tó ti ń gba mílíọ̀nù mílíọ̀nù láti jọjọ. Ìjọba Nàìjíríà, opportunity rèé o. Tó bá jẹ́ pé ìjọba yìí ń ṣe iṣẹ́, ẹ̀yin tó jẹ́ pé ẹ wà nídìí ààbò ìlú yìí, tẹ́ ẹ bá ń ṣe iṣẹ́ ní òótọ́ àti ní òdodo, ẹ kó àwọn boys yìí kẹ́ ẹ tẹ̀ wọ́n nínú. Ó láwọn kan tí ó ń rán wọn. Tẹ́ ẹ bá lọ́wọ́ ń bẹ̀, torí lásìkò kan tí mo ṣe fọ́nrán pé àwọn ìjọba lọ́wọ́ ń bẹ̀, ẹnìkan bá mi fà gidi gan wípé kò yẹ kí n ní àwọn ìjọba lọ́wọ́ ń bẹ̀. Tẹ́ ẹ bá lọ́wọ́ ń bẹ̀, opportunity lélẹ́yìí. Àwọn boys méjì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú yìí, wọ́n ní wọ́n ti gbé wọn lọ sí Benin sí. Ẹ tẹ̀ wọ́n nínú, kẹ́ ẹ jẹ́ ká gbọ́, ẹ gbé sí newspaper ká gbọ́. Ẹ má bò mọ́lẹ̀, ẹ má fi aṣọ bò mọ́lẹ̀. Kí ló dé? Ah ah, àwa tá a wà ní Nàìjíríà lè rìn mọ́, àwa tá a wà lókè òkun ẹ̀rù ń bà wá àti wálé. Tẹ́ ẹ bá nírú opportunity báyìí, bí wọ́n ṣe mú àwọn méjì yìí, ó yẹ kẹ́ ẹ fojú wọn dánrin ni, torí tẹ́ ẹ bá fojú wọn dánrin, ẹ fẹ́ tún risk life doctor yẹn ni o. Ìjọba Nàìjíríà, tẹ́ ẹ bá fojú àwọn people ìdánrin, kọ́ pa wọ́n, kọ́ ni pé wọ́n pa wọ́n báyìí, ẹ fẹ́ risk life doctor yìí ni o. Táyà máa gbọ́ ọ. Ẹ bá mi pín fọ́nrán yìí kó wọ̀ gbòòrò ayé lọ. Inú tiẹ̀ wá ń ru mí lọ́wọ́lọ́wọ́ báyìí, torí tó bá lọ gbé case yamayama, tó bá lọ jẹ́ kó ṣe case yamayama, ẹ fẹ́ endanger life doctor yìí ni o. Ẹ jọ̀ọ́, títorí ọlẹ́, bá mi pín fọ́nrán yìí kó dé ibi tó yẹ kó dé. Ìjọba Nàìjíríà, opportunity lélẹ́yìí. Ẹ pa wọ́n, kẹ́ ẹ jẹ́ kí wọ́n ṣù ẹ̀ national television, kẹ́ ẹ gbé sórí ìròyìn kárí báyìí pé yes, wọ́n ti pa wọ́n. Kí ni dókítà ilé dùn, kẹ́mi ẹ̀ lè balẹ̀, kó lè rìn láàrin ìlú? Kí ló dé? Recently, àṣùgbọ́n kan tó ṣẹlẹ̀ ní Kwara, fídíò pọ̀ nínú DM mi. Ẹ bá mi pín fọ́nrán yìí o. Ìjọba Nàìjíríà, àwọn méjì tí wọ́n mú yìí, ẹ fi ojú wọn dọ́rin kí dókítà yìí bá lè free. Ẹ má endanger life dókítà yìí o. Hey.
Ẹ dákun, bí ẹ bá rí àǹfààní kan tàbí míì ní abala yìí, ẹ bá wa máa subscribe, kẹ́ máa love, kẹ́ máa like, kẹ́ máa share.